Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn. Wọ́n ní wàhálà ń bọ̀. Ẹ tún ti sọ pé ẹ tún ti dé ṣàmọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ ńgbà yẹn nìyẹn pé ẹ já gbọ́ràn, kò sí wàhálà kankan náà. Everybody ti rí ní ìsìn, ojú everybody ti là. Wọ́n ní kí wọ́n sọ fún ìjọba Tinubu yìí pé kí wọ́n lọ arrest Olúwo àti tó máa ń datọ́ lẹ́nu yẹn. Wọ́n ní kí wọ́n lọ arrest wọn torí wípé àwọn gan ti tẹ́ bá mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀yin gan sọ pé yes, ó yẹ kí ìjọba lọ arrest Olúwo àti igbákejì ẹ̀. In fact, ó ní agbára. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, à ń sọ, ó dàbí nǹkan à ń sọ àsọdùn ni, kò dẹ́ ń ṣe àsọdùn. Àánú yín ṣe mí. Tí a bá dìde ní ìsìn, tí a bá dìde, nǹkan tó máa ṣẹlẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀ o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Ọmọlúkà ṣe ṣàlàyé pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má máa sùn, ẹ má máa sùn, kẹ́ ẹ má sọ pé wọn ò fẹ́ pa báyìí, má ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú. Ẹ wo, àánú yín ṣe mí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí Ọmọlúkà bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Pé wàhálà wà o. Yorùbá ti finá sórí òrùlé àti sùn, àti finá sórí òrùlé sùn. Yorùbá. Kí ni mo fẹ́ mú jáde ni wípé gbogbo yín pátápátá lẹ mọ̀ ogun tó ń ja Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ fún yín, ogun tó ń jà wá, ọ̀nà mẹ́ta ni. Gbà gbogbo ni mo máa ń sọ fún ẹ̀yin tẹ́ ń wò mí fúngbà àkọ́kọ́, jẹ́ sáré ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta fún yín. Ogun ilé tó ń jà wá, ogun tó ń jà wá nínú ilé, ogun amọ́niṣe ni, ogun amọ́niṣe ni. Ogun tó máa sọ yí pé idà ahun náà máa fi pa ahun, ogun inú ilé, ogun kan tó ń jà wá nìyẹn o. Ìkejì lógun òde, ogun alábàágbépọ̀, ogun alábàágbélé, tájọ múlé pọ̀ sínú Nàìjíríà, tájọ pera wa nìkan. Ogun tí wọ́n, ogun kejì ni. Ó dẹ̀ já ara àwọn ogun tó ń fìtínà ìran ọmọ káàárọ̀ oòjíire ni, tó dẹ̀ bà nǹkan jẹ́. Òun lógun àwọn tá a jọ ń gbé papọ̀, tá a jọ múlé tira, ìyẹn lógun Fúlàní. Èyí tó ṣe kẹta, òun lógun àwọn alágbára, ogun àwọn alágbára, àwọn alágbára ayé bíi UK, bíi China, bíi America, bíi France. Àwọn ogun kẹta nìyẹn tó ń ja ìran ọmọ Yorùbá, ìran káàárọ̀ oòjíire. Now, mo ti ṣe àlàyé fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ kíní kan dájú pé tí ẹ bá lérò yìí pé àwọn ogun ìbòde tó jà wá, tẹ́ ẹ bá rò yìí pé àwọn ọmọ máa ṣí wá, wọ́n ṣe ń tàn wá, wọ́n ń bọ̀ lóòótọ́, ṣùgbọ́n wọ́n ti dọ́gbọ́n, wọ́n ti wọlé, tó ti lo àwọn tó wà nínú ilé against wa, káwọn wọ̀nyẹn kọ́kọ́ destabilize ilẹ̀ Yorùbá, kọ́kọ́ dalẹ̀ yẹn rú, kó káwọn tó ráyè ṣe kí ni, káwọn tó ráyè wọlé. Náà mo sọ̀rọ̀ fún yín, mo ní wàhálà wà, mo ní wàhálà wà, mo ní wàhálà wà. Mo ṣàlàyé, mo ní now àwọn ìkan, àwọn kankan wà nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé wọ́n ti gba àbọ̀dè. Àwọn yẹn lèmi ń gbìyànjú láti sọ fún yín tí mo rí gẹ́gẹ́ bí àwọn ọ̀tá inú ilé, àwọn ogun inú ilé. Wọ́n ti gba bọ̀dè fún ìran Yorùbá, ṣùgbọ́n torí àìka nǹkan sí ọmọ Yorùbá, àìkáràmọ́sìkí ọ̀rọ̀ yín kò jẹ́ kẹ́ ẹ fura sí wọn. Olúwo ara wọn ni, Mọ́fìtì Ìwó ara wọn ni. Kí lorúkọ ìmáàmù mi ìrántí pé akádìpù ló ń jẹ́ àbá akágbọ̀n, mi ìmọ̀ nǹkan tí mo ló ń jẹ́, ara wọn ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Now, ibi tí mo wá ń lọ òun ni wípé gbogbo wa pápátá la fojú wa rí nǹkan tí Gumi ṣe, gbogbo wa la rí nǹkan táwọn Fúlàní ṣe, àwọn Tanko, àwọn Buratai, àwọn El-Rufai, gbogbo àwọn Fúlàní Emirates àbí àwọn who is who nílẹ̀ Fúlàní, gbogbo wa la rí àrà tí wọ́n ń dá, gbogbo bó ṣe ń pa ikú tó wù wọ́n, wọ́n á pààyàn, kò sẹ́ni tó fẹ́ mú wọn sí, wọ́n á ṣe tó wù wọ́n, á dá àrà tó wù wọ́n nù Nàìjíríà. No persecution, kò sẹ́ni tó mú wọn, no trial, nothing mọ́. Wọ́n ṣà ń ṣe torí pé kí ni? Wọ́n believe pé agbára wà lọ́wọ́ wọn. Èmi náà fi gbogbo ìgbà ń tẹnumọ́ fún ọmọ Yorùbá pé Yorùbá, ẹ jẹ́ ká fura. Yorùbá, ẹ jẹ́ ká fura, torí agbáṣá ò fura ó jáná, àgbọn ò fura kò lóyin, ọ̀bọ ò fura kò dèèyàn. Yorùbá, ẹ fura, wàhálà ń bọ̀, ewu ń bẹ lóko ló ń gẹ́. Ẹ mọ tí àwọn people yìí, tí wọ́n ń plan lórí Yorùbá. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, plan wọn ni pé àwọn ló ní ilẹ̀ yìí, Allah ló jogún ẹ̀ fáwọn, àwọn dẹ̀ máa ṣe gbogbo ohun tó wà níkàáwọ́ wọn láti rí àwọn gba ilẹ̀ yìí. Sẹ́wọ̀n ìgbó ní bọ́n ṣe ń pe Haúsá lẹ́ni, wọn ní Haúsá Fúlàní, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá a ṣe jẹ́ Yorùbá. Ó ti dé level tán ti ta ti fẹ́ máa jẹ́ Yorùbá Fúlàní o. Kódà wọ́n ti ń jẹ́ o, wọ́n ti ń jẹ́ Yorùbá Fúlàní nílọrin o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa wọ Òṣogbo, mo lọ Òṣogbo, Ògbómọ̀ṣọ́, gbogbo Kìṣí, àwọn ìlú tó wà ní north lọ́hùn, bíi north Ọ̀yọ́, north gbogbo lọ́hùn, bí àwọn bíi Kìṣí, Ìṣẹ́yìn, Ṣakí, Ìgbòho, gbogbo ọ̀hún yẹn pátápátá, wọ́n ti ń jẹ́, wọ́n ti Yorùbá Fúlàní ti wà ńbẹ̀. Ìdí ni wípé àwọn tó jẹ́ Fúlàní wọ́n ti ń wọnú. Thank you, Party J, thank you, God bless you. Àwọn tó jẹ́ Fúlàní ti wọ bẹ̀ tí àwọn Yorùbá ò dẹ̀ sọ̀rọ̀, tí wọn ò gbégbèsè. Wọ́n ti ń fẹ́ ọmọ Yorùbá, wọ́n ti ń bímọ fúnra wọn, wọ́n ti wá different. Àwọn kan ti ń pera wọn ní Yorùbá Fúlàní. Wọ́n ní kí ni a ní Yorùbá Fúlàní? Bóyá ìyá tó bí ní Yorùbá, bàbá ẹ̀ Fúlàní, á dẹ̀ máa claim ipe ọmọ bíbí Ọ̀yọ́ lòun, á máa claim pé ọmọ Ṣakí lòun, á lọ́mọ Ìsẹ́yìn lòun, á lọ́mọ Kìṣí lòun, á lọ́mọ Ògbómọ̀ṣọ́ lòun, tó dẹ̀ jẹ́ pé bàbá tó bí ní Fúlàní. Ìkan nínú wọn dìde báyìí tó lóun fẹ́ ṣe governor lọ́yọ̀ọ́ State lọ́wọ́lọ́wọ́ yìí o, bóyá Buhari náà ló ń jẹ́, pọ́nbélé Fúlàní tó dìde tó fẹ́ contest fún governor lọ́yọ̀ọ́ State. Ara àwọn tí wọ́n bí síbẹ̀ tí bàbá tó bí wọn jẹ́ Fúlàní, bóyá ìyá wọn ní Yorùbá. Ṣé ní ẹ jẹ́ kí kíní kan ni mo fẹ́ kí Yorùbá mọ̀. Táwa bá ń tẹnu mọ́ ilé tí máa ń sọ ní gbogbo ìgbà, kì í ṣe pé mo kórìíra. This is self preservation. We need to preserve this our culture and land. A ní láti protect ilẹ̀, ká dẹ̀ preserve àṣà àti ìṣe wa. Àṣà àti ìṣe yìí gbogbo náà fi mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ kóòtù tó ń mọ̀ wá bí ọmọ Yorùbá. Èyí eléyìí náà ń bí àwọn ará bíi nínú gbogbo ẹ̀ làwọn sọ pé àwọn fẹ́ parẹ́. Wọ́n làwọn fẹ́ cancel, àwọn fẹ́ wọ́gi lé pé kò sí kan tó jẹ́ Yorùbá, kò sí kan tó jàṣà. So tí wọ́n làwọn fẹ́ kó ṣe anything Islam, Mùsùlùmí. Now, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa níbi tó òótọ́ bá wà. Gbogbo ìgbà ni mo ń tẹnu mọ́ fọ́mọ Yorùbá pé ẹ ti sùn àsùnpìyè, ẹ ti sùn àsùnpara. Ẹ̀yin tẹ ẹ̀yin jíò, ọ̀la ni mo mú program yìí bọ̀. Ẹ máa gbọ́ eléyìí tó ń pè ní dẹ́ndẹ́wẹ́, ẹ gbọ́ lẹ́nu mi lọ́la. Kì í ṣe torí tí yín mo ṣe wálé. Ṣe bẹ́ẹ̀ ẹ fẹ́ pẹnu mọ́, ẹ fẹ́ sọ̀rọ̀, ó ti ọ̀rọ̀ ti débi tí ẹ ti máa sọ. Níbi tọ́lọ́rọ̀ ti ń sọ ọ̀rọ̀, ẹ̀rọ ti ń débẹ̀. Now, àwọn people yìí ní plan. Wọ́n ti wọ inú ilé, wọ́n ti rí ọmọ Yorùbá pé Yorùbá máa ń dìde ogun sí Yorùbá ni, Yorùbá máa ń bára wọn jà ni, Yorùbá máa ń dìde ọ̀tẹ̀ síra wọn ni. Ṣùgbọ́n àánú ṣe mí torí pọ́mọ Yorùbá ni mí. Lára àwọn tí wọ́n ń lò báyìí láti rí i pé kò sí ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́ ti jóyìn wọn o, tòró láwọn nǹkan tán promise yẹ.
Bẹ́ẹ̀ ni, ó láwọn nǹkan tán promise ọlọ́yọ̀ọ́, ó láwọn nǹkan tán ti sọ fún Ṣóǹdé Olúwagbénga. Thank you, God bless you. Ó láwọn nǹkan tán promise yẹ, bóyá wọ́n ti promise òun náà ní oil well, òun náà fẹ́ máa ṣe gbogbo nǹkan láti rí i pé òun tako àlàáfíà ilẹ̀ Yorùbá, láti rí i pé ilẹ̀ Yorùbá ò nísinmi. Náà ẹ jẹ́ kí wọ́n lọ sórí àwọn tí wọ́n ti lọ gbowó. Mo fi fídíò Olúwo, mo fi hàn yín, mo play fídíò yẹn fún yín, mo ní ẹ wo Olúwo. Olúwo lọ sí àárín àwọn ìlú míì, eléyìí tẹ́ ẹ rí nìyẹn o. Ó lọ bá wọn ṣe pàdé, ó ń sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ń sọ àṣírí ilẹ̀ Yorùbá, ó ń sọ fún wọn. On the norm, nínú fídíò yẹn, Nigeria government ló yẹ kó gbé, ó yẹ kán charge ẹ̀ for espionage, kán gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n, kán sentence ẹ̀ kó lọ lò 35 years lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n Nigeria government ò ká bí wọn ò kọ́ bí ara sí, wọn ò kíyèsí, kò jọ wọ́n lójú. Now, ẹ wo Olúwo tá a sọ yìí, eléyìí tẹ́ ẹ rí ní Mẹ́kà, òun là ń sọ o. Àwọn tó ti ṣe lẹ́yìn tí ò sí Mẹ́kà, tí ò sọmọ Yorùbá ń bẹ̀, ẹ mọ̀ yẹn o. I mean, tí wọn ò ṣe fídíò ẹ̀ tẹ́ ẹ̀ rí, ẹ mọ̀ yẹn o. Eléyìí tó ṣe pẹ̀lú Iraq, ẹ̀ rí o. Eléyìí tó ṣe pẹ̀lú Iran àti àwọn Pakistan, àwọn Turkey, ẹ̀ rí o. Eléyìí tẹ́ ẹ rí lẹ́dìmú o. Mo lè sọ fún yín lórí ọ̀rọ̀ Islamization yìí, ọ̀rọ̀ yẹn wọnú ara ni. Àwọn kan ti fún àwọn people yìí ní owó tó tó wọ́wọ́ gbówó. Iṣẹ́ wo lolúwo ń ṣe tó fi ń rówó ńláńlá, tó fi ń ra tó fún, tó fi ń dára tó wù? Iṣẹ́ wo ló ń ṣe? Kí ni jéró ẹ̀ ń ṣe? Ṣùgbọ́n mo ń fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé ó láwọn tó ń bankroll ẹ̀, ó láwọn tó ń fún lọ́wọ́ pé kí Yorùbá mọ̀ nísinmi, kí àìrójú àráyè bá ilẹ̀ Yorùbá, kọ́ta bá lè ráyè gbà kọ́nà wọ́n mọ̀ pé tí ilé tí ẹ̀gbọ́n àtàbúrò méjì bá jọ ń bára wọn jà, ọ̀tá ráyè gbá tẹ̀yìn àwọn ilé ìyẹn náà fi sọ pé ògiri lanu, aláǹgbá dẹ̀ wọbẹ̀. Ògiri ti lanu, aláǹgbá dẹ̀ ti wọ, ó ti wọ ògiri. Now, ká má tanra wa, ẹ̀yin èèyàn mi. Tẹ́ ẹ bá rí ìgbà kan mo kígbe síta nígbà táwọn ará Iran ní àbí Iraq, wọ́n wá sáàfin Olúwo, ó ní tí wọ́n wá ṣe o. Mo ti ṣe program lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Eléyìí tó tún ṣẹlẹ̀ yìí ló mú mi tún jáde o. Mi ò wá pariwo, mi ò lè pẹ́ lórí ètò yìí. Wọ́n wá sáàfin Olúwo, àwọn àtìbọn wọn làwọn ṣe training fáwọn ọmọ yẹn lọ. Kò sẹ́ni tó sọ anything on the norm. Kò sí nǹkan tó ní ká má wàá gbé Olúwo, kò sí nǹkan tó ní kí ìjọba Nàìjíríà máa gbé. Ṣùgbọ́n Nàìjíríà kájú kúrò torí pé kí ni? Àwọn tó wà lẹ́yìn wọn, àwọn alágbára ni. Àwọn tó wà lẹ́yìn wọn, àwọn alágbára, irú àwọn alágbára yẹn náà ló wà lẹ́yìn kí lorúkọ, Gumi. Àwọn alágbára irú wọn ló wà lẹ́yìn Gumi. Ẹ rí i pé Gumi kàn ń ṣèjọba tó wù nínú Nàìjíríà ni, ó kàn ń dára tó wù nínú Nàìjíríà ni, and nothing happen. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ torí pé kí ni? Àwọn tó wà lẹ́yìn Gumi, àwọn alágbára ni. Àwọn tó jẹ́ pé tó bá gbé fóònù, tó bá pe Tinubu pé, "Ọ̀gbẹ́ni, ṣé orí ẹ pé àbí kan dààmú ẹ ni? Ó mọ̀ pé tèmi lẹ́lẹ́ ni, má fọwọ́ kàn án." Àwọn ló wà lẹ́yìn Gumi. Àwọn yẹn gangan ló wà lẹ́yìn Olúwo àti mọ́fìtì ẹ̀ o, tán fi dára tó wù wọ́n o. Yorùbá, ẹ̀yin lẹ̀ fúnra o. Ẹ wá wo eléyìí tó wá ṣẹlẹ̀ recently tí mọ́fìtì Olúwo ó wá kóra, ó kó àwọn ọmọ Ẹ̀yin kan dẹ̀ kóra yín jẹ lẹ́ẹ̀jẹ́ mùsùlùmí. Wọ́n dẹ̀ kó àwọn ọmọ yín láti from ilé kéwú tẹ́lẹ̀ kó àwọn ọmọ lọ, tẹ́ ẹ̀ bá yí àwọn ọmọ jẹ́ tẹ́lẹ̀ kó ọmọ lọ ilé kéwú. Ẹ̀ ti bẹ̀ ẹ́ kó wọn. Òun ni mọ́ ibẹ̀ ni mọ́fìtì ti kó wọn yẹn o. Tí ẹ mọ̀ ní pé ìtàn pè ní terrorist group bó ṣe máa ń bẹ̀rẹ̀ gangan gangan, òun ni mọ́fìtì ṣe bẹ̀rẹ̀ yẹn. Ọ̀rẹ́ ni o ti lé foundation terrorist group ẹ̀. Gbogbo wa la ń sọ pé kò sí terrorist group nílẹ̀ Yorùbá àfi Boko Haram àtàwọn ISWAP tó lè jẹ́ àtọ̀hún ìwà tó jẹ́ pé àtòkè ọya ni wọ́n ti fẹ́ wọlé Yorùbá bọ̀. Báyìí, terrorist group ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá o. Mufti ti bẹ̀rẹ̀ o. Àwọn ọmọ tó kójọ yẹn tí wọ́n ṣe háì ìhóì, tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún yín ipa wọn mú àwọn kan níbi tó ti ń ṣe bọ́ǹbù níléṣà. Àgbọ̀ ẹni tí nípa ẹ̀. Very soon, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ju bọ́ǹbù sí yín nínú party, nínú ṣọ́ọ̀ṣì. Àwọn tó máa di bọ́ǹbù yẹn mọ́ra tán máa wá fi pa yín, tí wọ́n ti brainwash, tí wọ́n ti sọ fún wọn yín pé ẹ tẹ́ ẹ bá di bọ́ǹbù mọ́ra, tẹ́ ẹ pààyàn, wọ́n máa fún yín ní virgin 10, wọ́n máa fún yín ní kinní kan lọ́run lálùjẹ́ náà. Àwọn ni mufti train yẹn. Wọ́n á di bọ́ǹbù mọ́ra, wọ́n á wọnú chọ́ọ̀chì, wọ́n á wọnú ibi tẹ́ ẹ ti ń tajà, wọ́n á wọ bí party yín, ambulance àdúgbò ha, ẹ ti kú nìyẹn. Kò sí kan tó mọdé àti gbogbo àwọn tẹ́ rí táwọn pípò yẹn ń lò tó ń ṣe suicide bomber, àti kékeré náà ti máa ń brainwash wọn. Iná bá ti gbì sórí wọn láti kékeré náà máa gbà. Tó bá ti dé level tó ti máa ṣe, wọ́n á de bọ́ǹbù yẹn mọ́ wọn lára. Wọn ní ó yá, ẹ lọ bí báyìí, oye tẹ́ bá rí pa lẹ máa pa. Tó bá dẹ̀ ti wọ bẹ̀, wá ṣe bísímì láì àbí bàbá ṣe ṣe ṣùgbọ́n náà láì tó bá ti ṣe Allahu Akbar, Allahu Akbar, tó bá ti ṣe Allahu Akbar, wàá gbọ́ gbóà, ó parí. Ikú dé. Èèyàn 100 lè kú, kọ́pọ̀lọpọ̀ ṣèṣe rẹ́kẹrẹ́kẹ́. Ìgbàgbọ́ wọn àti tí wọ́n ti fi sínú wọn ni wípé tó bá kú, tó bá dọ̀run, ó ní special ẹ̀bùn. Tó bá jọ́kùnrin, wọn ló máa gba kí náà ń pè é, wọn ló máa gba virgin, ìyẹn obìnrin tí ò mọkùnrin, wọn náà máa fún ní virgin 10 ká máa fi ta lọ́rẹ lórí èèyàn kan tó bá pa. Ẹ wá wòye virgin tán fẹ́ kó fún lọ́run tó bá pààyàn 100. Mufti ṣe é sí, ó ti ń kó wọn, ó ti ń brainwash wọn, ó ti ń kó ọ̀rọ̀ sí wọn lórí. Yorùbá, ẹ sọ̀rọ̀ o, ẹ rí o, ṣùgbọ́n ẹ pẹ̀lú yín mọ́, ẹ sọ̀rọ̀. Ẹ mọ̀ o, ṣùgbọ́n kò jọ yín lójú. Ẹ mọ̀ pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. À ń gbọ́n sí wọn ní DSS ti wá gbé ẹ kínní kan. DSS tó bá jẹ́ lóòótọ́ DSS gbé, wọ́n fi ṣojú ayé ni, kò sí kankan tán fẹ́ ṣe. Yorùbá, ẹ̀yin ni kẹ́ ẹ jí, ẹ̀yin ni kẹ́ ẹ jí, ẹ yé sùn. Yorùbá, ẹ yé sùn, ẹ ti sùn, ẹ ti kẹran mérò. Mo sọ̀rọ̀ kan lọ́dọ̀ ìyá mi, èmi àti ìyá yẹn la jọ ń sọ̀rọ̀. Kí dẹ̀ ni tí mo sọ? Mo ní mo regret, in fact, mo regret pé mo jọmọ Yorùbá. In fact, mi ì mọ reason gan tọ́lọ́run ṣe dá mi sí Áfíríkà, kò yé mi. Mi ì mọ reason because mentality mi kò yẹ kí n wà láfíríkà rárá, kò yẹ kí n ṣe Áfíríkà ló yẹ kán dá mi sí. Then Ọlọ́run tó tún wá ṣe pàṣẹ fún mi, ìgbà tó tún dá mi sí Áfíríkà, ó yẹ kó mọ ọ̀nà tó máa gbé ọ̀rọ̀ mi gbà tí màá fi ní special agbára kan tí màá fi lè ja ìjà yìí, tí màá lọ irú mọ́fì tá à ń sọ yìí, tí ẹ̀ kàn déédéé gbọ́ pé wọ́n lórí ẹ̀ ti sọnù, wọn ò rórí ẹ̀, tí màá fi gé orí ẹ̀ lọ. Ẹ̀ kàn déédéé gbọ́ pé orí Olúwo ti sọnù, wọn ò rólúwo, àtòrí àtàdé tí wọ́n ti gé orí àtàdé, wọ́n ti gé lọ. Ṣùgbọ́n look at me, I can't do anything like this. Mi lè ṣe. Ọlọ́run ó tún ṣèkà fún mi gan ni, ó wá lọ fún mi ní soft heart, ọkàn tó soft ní ẹdìyẹ ní ilé bẹ́dìyẹ. Ṣùgbọ́n from my nínú ara, ó dùn mí.
Kò ságbára kankan tí mo lè lò lọ́wọ́ mi. If not, kò sí gbogbo àwọn tó gbógun ti ìran mi, gbogbo àwọn tó dìde ogun sí ìran mi, kò sí kan tó ní kí n má bẹ́ orí wọn dànù. Tí ìjọba bá sọ̀rọ̀ gan, kí n dín pẹ̀lú ìjọba. Yes, ẹ wo ohun tá à ń kojú o, ẹ wo o. Mò ń sọ eléyìí, bàbá kan ó send message kan sí mi. Mo máa fi voice note yẹn, màá gbé sínú nǹkan tí fídíò yìí ẹ gbọ́. Ó gùn gan bọ̀, máa gbé wọlé sínú ẹ̀kẹ́ gbọ́. Tẹ́ ẹ bá rò yín pé Olúwo àti mọ́fìtì ẹ̀, tẹ́ bá rò pé wọn ò mọ tí wọ́n ṣe, wọ́n mọ tí wọ́n ń ṣe. Iṣẹ́ owó tí wọ́n gbà ni wọ́n ń ṣe. Wọn ò dẹ̀ kọ́kọ́ san má dòrò, wọn ò kọ̀ kí ilẹ̀ Yorùbá parẹ́, wọn ò kọ̀ kí ilẹ̀ Yorùbá kó parun, kó parẹ́ pápátá. Kò sí tó kàn wọ́n, torí pé wọ́n jẹ́ Islam yẹn, wọ́n believe pé àwọn lè fò kán lọ sí Iraq, kán lọ Kuwait, kán lọ sí Arab, any Arab country làwọn lè lọ, káwọn máa jayé ọlọ́ba wọn níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá ṣe lẹ̀ fọwọ́ lẹ́rán tẹ́ ẹ̀ ń wò, ẹ mọ̀ pé wàhálà ti wà, ẹ mọ̀ pé fire ti wà lórí mountain. Gẹ́gẹ́ bí orin àṣà, ó ní "There is fire in the mountain." Ẹ mọ̀ pé fire wà, iná ń jó lórí òrùlé. Gbogbo wa dẹ̀ ń sùn, àkáwọ́gbéra. Àánú ṣe mí fọmọ káàárọ̀ ojíire, àánú ṣe mí fọmọ Yorùbá. Kàkà káwọn àgbààgbà kan múra, oyè ni wọ́n ń jẹ. Ṣe lọ ní fìyàn joyè bó ṣe wù, àtẹni tí ò tiẹ̀ ní respect fún àṣà wa àti ìṣe wa. Bàbá òní kan gbé oyè lé wọn lórí ni. Ẹ wo Aláàfin náà tí owú jíjẹ tó fẹ́ ba tiẹ̀ náà jẹ́, ìyẹn náà tún ti gbéra, ó fẹ́ fẹ́ nìkan tó jọ̀kan lọ́mọ, torí pé Ọ̀ní ti fẹ́ nìkan jọ̀kan lọ́mọ òfin Oòduà, òun náà fẹ́ jọ̀kan lọ́mọ òfin Yorùbá. Oníkálukú wọn ń ṣe lé tó wù wọ́n, torí pé kí ni? Àwa tá a jẹ́ mẹ̀kúnnù, àwa làánú ṣe mí fún, àwa iná láti máa pọ́n wọn, àwa lá máa gẹ̀ wọ́n, tá máa gbé wọn gẹ́gẹ́, gbé wọn gẹ̀gẹ́, tá máa sọ pé bàbá o, bàbá o, bàbá o. Wíwárà tí kú bá pa wá, kò kàn wọ́n. Bí nǹkan bá ṣe wá, kò kàn wọ́n. Oníkálukú wọn ló ní access tí wọ́n lè fò dànù. Bó bá di gbọ̀n sílẹ̀ ni wọ́n á yá wọn lọ nìyẹn. Àwa ló máa kàn, ẹ̀yin aráàlú ló máa kàn. Ẹni tí ò bá kàn direct, á kàn indirect. Tí ò bá pọ ọmọ ẹ, wọ́n pa ìyàwó ẹ. Tí ò bá pa ìyàwó ẹ, wọ́n pọkọ ẹ. Bọ́n bá pọkọ ẹ, wọ́n pa family ẹ. Bọ́n bá rí family ẹ pa, wọ́n pọ̀ rẹ́ ẹ tó ṣe kókó sí ẹ. Á sà kàn ẹ́ from one way or the other. Àwa dẹ̀ ń tẹnumọ́ fún yín ní gbogbo gbà pé ìtẹ́ ẹ sinmi, tẹ́ ẹ torí ẹ̀ fọwọ́ lẹ́rán, tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ó máa lẹ́yìn, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn o, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtí ẹni alẹ́yìn. Ẹ máa wòran. Ṣé ẹ rí 2026 tá a fẹ́ wọ̀ yìí, ó máa lágbára. Ilẹ̀ Yorùbá, ẹ máa múra wàhálà. Kì í ṣe pé o, ẹ máa múra. Kí ni mo sọ? Ẹ máa múra wàhálà, torí pé kí ni? Wàhálà ń bọ̀. 2026 tẹ́ ẹ wò yìí, wàhálà ń bọ̀ o. Ilẹ̀ Yorùbá òun ni mò ń gbé náà. Ká má sọ pé bóyá ṣe ni mo mọ̀ mọ̀ nǹkan ṣẹ́ pè fún Yorùbá. Ibẹ̀ ni mò ń gbé. Ọ̀rọ̀ tó bá kanjú akàn imú, ó jọ máa kan gbogbo wa ní. Ọlọ́run má jẹ́ kí búburú ó kàn wá, torí àwa kígbe, apariwo síta. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ dẹ̀ ní agbára láti gbé ìjà wa, ṣùgbọ́n tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ fẹ́ gbèjà wa, ẹ̀yin ni kí búburú yẹn lọ kàn. Mi ò ṣe máa pariwo ọ̀rọ̀ mọ́fìtì o, mi ì ṣe máa sọ̀rọ̀ mọ́fìtì Ìwó o, ṣùgbọ́n kò sẹ́ni tó rí tèmi ro, torí pé kò sí nǹkan tí mo jẹ́. Mi kì í ṣe celebrity, mi ò já mọ́ nǹkan kan tí ò dẹ̀ sí tó kan yé. Bọ́lọ́run ṣe fi sọ́kàn mi ni mo ṣe ń sọ, ni mo ṣe ń lò ó. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo lọ́lọ́run ò ṣe mí dáadáa tó. Ọpẹ́ ní fọ́lọ́run, eléyìí tó fún mi yìí, mò ń lò fún yín. Mo dúpẹ́.
Ìbọn fún mi lẹ́bùn báyìí, mo lè sọ̀rọ̀ fún yín láti ṣe yín létí. Ẹ tó bá wá fẹ́ tó létí, òun ni kò gbọ́. Wọ́n ti ń káwọn ọmọ yín, wọ́n lọ léèké, wọ́n lọ ń kó wọn, wọ́n ń brainwash wọn, wọ́n ń sọ wọ́n dá nǹkan míì. Tó bá pẹ́, tó bá yá, á sọ fún yín, ẹ̀yin òbí, á lóun fẹ́ send wọn lọ bí kankan lọ kán lọ parí kéwú. Ó lè lóun send wọn lọ Egypt. Wọ́n send wọn lọ bẹ̀ láti lọ train wọn, wọ́n ṣe máa di suicide bomber ni. Ó lè ní Kuwait lòun fẹ́ send wọn lọ lọ́dọ̀ àlù Kuwait. Ó lè ní Egypt lòun send wọn lọ lọ́dọ̀ Alazani. Ó lè sọ yìí pé Iraki lòun send wọn lọ lọ́dọ̀ Alikanasha. Ikú ni wọ́n lọ gbà wá tó fẹ́ fi pa ẹ̀yin ọmọ Yorùbá. Àánú yìí ló ń ṣe mí, àánú ló ń ṣe mí tí mo fi tẹnu mọ́ gbogbo eléyìí. Yìí sì máa tẹnu mọ́ gbogbo ìgbà. Ní bá létí, kó gbọ́ ohun tẹ́mi ń sọ. Ó ti sọ mi wá pẹ́ lórí ètò lẹ́ni. Ọ̀rọ̀ mọ́fìtì ni mo sọ fún yín, ẹ dẹ̀ ti gbọ́ báyìí. Ṣe bẹ́ẹ̀ yín fúnra yín fojú yín rí, ẹ̀rí tó ń ṣẹlẹ̀, ẹ̀rí àrà tó ń dá, na flag tó wù ú, dá àrà tó wù ú, train àwọn ọmọ kéékèèké tó ń brainwash wọn kán ba lè believe pé táwọn bá pààyàn láyé, àwọn máa gba ẹ̀bùn, àwọn máa olórí táwọn fẹ́ fi gbà lọ́run, àwọn máa fi gba virgin. Yorùbá, ẹ ronú yín. Yorùbá, ẹ ro àròjinlẹ̀. Mo máa ń tẹnu mọ́tò, mo máa ń sọ tèmi, mo tún ti ké. Ẹ mọ̀ pé èmi ò rí dàbí bí wòlíì, ṣùgbọ́n at the same time I'm a prophet. Tí bá sì sọ fún yín, Ọlọ́run ló fi sí mi nínú, Ọlọ́run ló fi sí mi lọ́kàn, Ọlọ́run ló dẹ̀ jẹ́ kó jáde lẹ́nu mi tí mo fi ń sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí mo sọ fún yín ló ń ṣẹlẹ̀ lẹ́nìí o. Àwọn tí mo ti sọ fún yín lọ́dún 4, 5 sẹ́yìn, ó ń ṣẹlẹ̀ lẹ́nìí o. Mo ní táwọn kan jọ mọ́ yọ̀, wọ́n ní rice ti cheap, rice is now 56, is now 70 kíní kan. Ẹ pẹ̀lẹ́ o, bọ̀dá, màmá oní rice 50, oní rice 60, oní rice 55 kíní kan. Àánú yín ṣe mí. Mo fún yín ní ìṣẹ́jú délé já, ẹ máa ríran wò. Ẹ tún kọ date ní sílẹ̀ o. Ó dà pé ní 17 17/12/2025. Ẹ tún kọ sílẹ̀. Mo fi dá yín lójú, ẹ tí ì rí kíní kankan, inú yín dùn, rice ti cheap, àbí? Oh good, rice ló cheap. Ṣé cement cheap? Ṣé gbogbo nǹkan ilé ṣó cheap? Ṣé other amenities, other things, other basic things táwọn èèyàn nílò ṣó cheap? Wọ́n fi rice cheap, wọ́n fi tàn yín, wọ́n fi mú yín. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Rice tẹ ló cheap yẹn, àgbo ẹ̀ ó padà sẹ́yìn ní o, ó fẹ́ lọ mú agbára wá ni. Ẹ kọ date ní sílẹ̀ pé Ọmọlúkà dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá ti ní ra rice ní 150,000 per bag in the next 1 or 2 years, ẹ tì ká bọ̀ mí lójú anywhere tẹ́ bá ti rí. Ẹ kọ sílẹ̀ lẹ́nu kí Tinubu tó parí ìjọba ẹ̀, bóyá Ọlọ́run bá ṣe orí ìjọba ẹlẹ́ẹ̀kejì orí gbà. Ẹ lọ kọ sílẹ̀, tẹ́ ẹ bá ti ní ra rice 150, ẹ tì ká bọ̀ mí lójú. Ẹ lọ kọ́. Rice cheap, àbí? Ok, other things ó cheap. Mo ń bí yín ni o. Yorùbá, ẹ máa fura. Yorùbá, ẹ máa fura. Mo máa ń pariwo tó eléyìí tí mo pariwo lánàá máa ń ṣe báyìí. Mo mà tún ti sọ eléyìí o. Ẹni tó bá létí ni kó gbọ́ o. Ìwọ tó bá dẹ̀ ready láti gbọ́, that is your own cup of tea o. Na you sabi o. Ìwọ ló mọ̀. Tèmi nìyẹn, mo ti sọ ti tèmi. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ. Kò ní jù báyìí lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ̀ ń wò wá, àtẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, àtẹ̀yin tẹ́ ń wò mí nínú YouTube, àtẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ ṣeun ṣeun.
Èmi ò sọ̀rọ̀ láti hate ẹnikẹ́ni, ṣùgbọ́n ohun tí Yorùbá ń kojú yìí, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa. A lè rìn, a lè ṣe tó wù wá, a lè jẹ tá a fẹ́, kò síṣẹ́, kò sí kankan, kò sí security lórí oúnjẹ, kò sí security lórí ẹ̀mí, kò sí security lórí ilé, kò sí anything. Gbogbo ẹ̀ pápátá wá dìnira. Kúrò bá lọ fẹ́ sá kúrò Nàìjíríà gan, kò sówó, kò sí bó ṣe fẹ́ achieve ẹ̀, it's not 100% sure. Kí ni ìrètí wa? Bó la fi ìrètí wa wà? What is the hope of the common people? Ta la fẹ́ gbójú wa sókè sí? Ìdí tí mo ṣe ń pariwo tèmi nìyẹn. Mi ì kórìíra ẹnikẹ́ni, mi ì bẹ́nikẹ́ni jà, mi ì dìde ogun sẹ́nikẹ́ni, mi ì dìde ọ̀tẹ̀ sẹ́nikẹ́ni, ṣùgbọ́n ẹ wo ohun tí ìran Yorùbá ń kojú lẹ́ni. O ò lè rìn lórí ilẹ̀ bàbá ẹ, tó o bá ti ṣọ́ra, ikú ni wàá fi ṣe fàjẹ́. Àìmọye àwọn ọmọ Yorùbá tó ń pè mí lókè òkun, arọmọlúkà, ó wù wá ká wálé, ṣùgbọ́n ẹ̀rù ń bà wá, àlè wá. Kí ni mo jẹ tẹ́lẹ̀ ẹkùn tí màá fi sọ pé dandan dandan máa bọ̀? Ẹ jẹ́ aláròjinlẹ̀, ọmọ Yorùbá. Ẹ sùn oorun mẹ́ta tẹ́dá sùn, ẹ ro àròjinlẹ̀. Mo ti sọ eléyìí o, ẹni tó bá létí ni kó gbọ́ ohun tẹ́mi ń sọ. Jésù Olúwa wa. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi share ẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wo àwọn message tá a give níbẹ̀rẹ̀, ẹ lọ bá mi wò. In short, ìwọ tó bá nílò ilẹ̀, tó fẹ́ ra ilẹ̀, tó fẹ́ fi ṣe poultry, tàbí o fẹ́ sáré gbin ọ̀gẹ̀dẹ̀, tàbí o fẹ́ gbin tomato, o fẹ́ gbin cucumber, o fẹ́ gbin watermelon, o fẹ́ gbin ẹ̀gẹ́, tàbí àwọn nǹkan míì sínú ẹ̀ yàtọ̀ sí kòkó àti ọ̀pẹ tó ò lè gbìn sí, ilẹ̀ wà ní rẹpẹtẹ, ilẹ̀ tó jẹ́ níhùn, tó dáa, tó sure. Ẹ máa bọ̀ káwọn ará abí tó gba tẹ̀yìn lọ rà á. Wọ́n ti sọ fún mi báwọn ọmọ Ìgbò ti ń rí ibẹ̀, wọ́n fẹ́ wá ra ilẹ̀ yẹn. Àwọn ọmọ Ìgbò lè wọbẹ̀ kan ra 300 plot lára ẹ̀, kò sí tẹ́ fẹ́ ṣe, wọ́n rà á ní o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá rà á, ẹ má fáwọn ọmọ Ìgbò láyè kan ra ilẹ̀ yìí tán. Èní lẹ rí ẹ̀ mọ̀lá, tó bá dọ̀là, ó máa dọ̀fẹ́ lọ́wọ́ wọn, á dọ̀fẹ́ lọ́wọ́ wọn lọ́la. Ẹ ro àròjinlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá ra ilẹ̀ yìí, ẹ má jẹ́ káwọn àlejò rà. Kódà àwọn Fúlàní míì gan ti ra ilẹ̀ legally báyìí. Ṣùgbọ́n jáwọ́ inú ilẹ̀ wa tẹ́lẹ̀ ni wọ́n ti ń ra ilẹ̀ legally. Wọ́n ra acres of land lọ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá yìí. Àwọn ọba kan ló dẹ̀ ń tà fún wọn. Mò ń sọ ilé yẹn, tó bá létí ni kó fi gbọ́. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ ẹ jọ, ẹ wá ra lẹ́yìn, ká bá yín package ìwé yín, ká gbé dé court, kí court lù ló ń tẹ̀ kan kó assurance wáyé pé this is your property. Anybody tẹ bá bá lórí ẹ, tẹ bá gé orí ẹ, lè gé. Tẹ bá mú àdá tẹ gé orí ẹ píán, ó trespass wọ orí ilẹ̀ yín ní sóògùn sí kan. Ẹ má bínú, mi ṣe lọ́ọ̀yà o. Ẹ lè béèrè lọ́wọ́ lọ́ọ̀yà kẹ́ tó gé o. Tí lọ́ọ̀yà bá ti ló bòfin mú kẹ́ ẹ gé orí yẹn sọnù, ẹ lè gé. Ẹ mọ̀ pé mi ò lọ́ọ̀yà inú yàrá mi mi tó bá dẹ̀ lọ, tó bá lọ gbé àdá sapá lápá tó lọ ìwọ gba ẹ̀wọ̀n. Ọmọlúkà is my name. Thank you and God bless you. Please share the program. Ẹ bá wa pín yẹn, pín yẹn, pín fún gbogbo àwọn èèyàn wa. Ẹ jẹ́ káwọn náà kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kán kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kán kẹ́kọ̀ọ́ nínú gbogbo tá à ń tẹnu mọ́. Ẹ jẹ́ kán kẹ́kọ̀ọ́. Ìwọ náà, Ọlọ́run bá pèsè fún, ẹ fi nǹkan ṣọwọ́ sí wa.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.